Wẹ́rẹ́ ọdún sì dé ló wọlé dé wẹ́rẹ́, a kú ọdún gbogbo ọmọ Òsèkìtì, ọdún ọdún èyí á tù wá lára. A kú ọdún gbogbo ọmọ Òsèkìtì, ọdún ọdún èyí á tù wá lára. Àwa la ní ọdún dé, nǹkan wa ní sì ló kọ́kọ́ ṣe ọdún dé yìí á tù wá lára. Kún ìlàfin bí mi ò gbọ́ tán, mo gbà rọ́bà. Kún ìlàfin bí mi ò gbọ́ tán, mo gbà rọ́bà. Lọ́jọ́ kìíní àná làwọn àgbààgbà wọ́n péjú jọ wípé kí la fẹ́ ṣe láti wípé ká mọ́ra wa, ká fi dọ̀kan ọ̀kan ṣoṣo. Á kí la lè ṣe láti pé ká mọ́ra wa? Ẹ jẹ́ ká ṣe déédéé la máa ṣe. Ùsídè, ẹ jẹ́ ká ṣe déédéé ká fi dọ̀kan ṣoṣo. Èrò wa kárẹ̀lé ìlú nílùú mi. Èrò wa kárẹ̀lé ìlú aláyọ̀, ìlú olówó, ìlú nílùú mi. Kún ìlàáfin ẹ̀tẹ̀lé mi kálẹ̀lé ìlú olówó, ìlú aláyọ̀, ìlú nílùú mi. A kú ọdún o, a kú ọdún. A kú ọdún, ọdún ọdún èyí á tù wá lára. His Royal Majesty Ọba Jọ́jì Àkàndé, Olórí Fèyíṣayọ̀, wọ́n ń kí wa wípé a kú ọdún. Aṣojú ọba ọ̀fùṣèkìtì Olúgbénga Àìná, Ẹnjìníà Ayọ̀délé Àjàyí, ọmọ àbáríbíara, wọ́n ń kí wa. Àlùkò Ayọ̀rìndé Bíọ́dún Àwòyọ̀mí o, ó ní àkú ọdún. Fẹ́mi Àwòyọ̀mí ó ń pè wá pé ká máa bọ̀ wálé. Prophet Ayọ̀délé Ọmọnìyí, Chief Gbàṣà nìyí, Olú Òjò, Uncle Joe, Chief of Staff to Governor Níyì Adébáyọ̀. Honourable Dr. Ayọ̀rìndé Ebenezer, Deputy Leader, Ekiti State House of Assembly. President ẹgbẹ́ ọmọ òsì ńkọ́, Olúfúnmiláyọ̀ Àìná, President ẹ̀yẹ òkú iṣẹ́ takuntakun. All executive ẹgbẹ́ ọmọ òsì, wọ́n ṣe gudugudu méje. Gbogbo olóyè ìlú Òsì Èkìtì, àgbẹ̀ fún yín o pátápátá. All club Òsì Èkìtì pátápátá lákì. Ambassador Wálé Òjó Láre, Director General of Tourism Development, Ekiti State o, Vice Chairman, Ìdó-Òsì Local Government. Olúwọlé Fọláṣadé Àdùkẹ́. Mr. Emmanuel Fakẹ́hìndé, àwọn náà ń kí wa. Adéyẹmí Olúgbénga Bọ́ra. Olúṣọlá Òjó, aláṣẹ Ìbùkún Foundation tó kárí ayé. Òun náà ń kí wa wípé a kú ọdún. Àti ṣọdún èyí ká tún ṣe míì sí o. Àti ṣọdún èyí ká tún ṣe míì sí. Àti ṣọdún èyí ká tún ṣe míì sí o. Àti ṣọdún èyí ká tún ṣe míì sí. Ọdún àyàbò fún gbogbo wa. Àti ṣọdún èyí ká tún ṣe míì sí. Gbogbo ẹlẹ́bí jẹ̀bi, gbogbo yín pátá pátá ni mo kí o. Àti ṣọdún èyí ká tún ṣe míì sí. Ẹbí ọmọ.
Ti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ìlọmọ wa ọmọ ẹkùn láàfin o. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ọmọ agbógbò mọ̀jà kó gbọ́mọ́ ní burúkú orí. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí Lisa ti ṣe bí bàbá tó bí mi lọ́mọ. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ó wá lulẹ̀, ó wá lóko. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ó wá rírì, ó wá rírì sáàrin. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ọmọ ó dìgbà oṣù tọrẹ. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí Ìdọ̀fin, mo kínkín. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ọmọ Olùdọ̀fin òróró bílẹ̀. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ọmọ Olùdọ̀fin Ìdọ̀fin ògbóyè gbọ̀lá. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ṣẹ́bẹ̀yìn lọmọ Olùdọ̀fin ọ̀jẹ̀ bóyèdè o. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí Ìjẹ̀mú, mo kí kí ìyìn lọmọ Elébùdú, ọmọ Elébùdú mọ̀jẹ̀mú fọ́rẹ́. Èbùdú lẹ́, èbùdú oko, èbùdú kó wẹ́rí wẹ́ra kan gbàgbé àkúngbẹ́sí lọ́rùn. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ó débi ìjànà ọmọ Ògún ọmọ Akin ọmọ Olúmọ̀gún ìjànà mọ́jọ kégbé nídè kalẹ̀ ọ́ní awo ní róróró ọmọ korokoro wò ó. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí Ìlọtí tí ń ṣe bí ìyá tó bí mi lọ́mọ. Ẹbí ọmọ ẹja, ẹja kọ̀rọ̀, ọmọ olókun, ọmọ alágbà. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí Ìdọ̀bà ọmọ amágogo ìdẹ̀mẹ̀mú nífẹ̀ẹ́ ọmọ olóṣè méjì tá a kọ́ta bò. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí mi la ìyìn lọmọ ọ̀ṣunṣun ọ̀ṣunṣun ọwọ́lọ́ lẹ́gbẹ̀rún wo ó dé gígùn lóko ó mú tún ṣeré alẹ́. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ẹbí mi jẹ́ ọmọ egígún mú gbígbí jẹ́ ní a kú ọdún o. Àti ṣọdún èyí ká tún ṣe mí sí i. Ọdún sídé ló wọlé dé wẹ́rẹ́.